إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، قال الإمام ابن أبي زيد القيرواني رحمه الله: وأن الساعة آتية لا ريب فيها، وأن الله يبعث من يموت كما بداعهم يعودون. أرجو فún الله الله سبحانه وتعالى، أتركات جفنا بوا محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí máa bá wọn sọ̀hábùn ṣe Ọlọ́run, àwọn ará ló ṣe Ọlọ́run bá kí máa bá oníkálùkù wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A ní tẹ̀síwájú lórí àlàyé tí a mú wá láti inú tírà Matnu Risala ní agbani tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbàgbọ́. Afáàní wa anna sa'ata atiyatun la rayba fiha wa anna Allaha yab'ath man yamut kama bada'ahum ya'udun. Afáàní nínú àdìsọ́kàn, nínú àkídà, nínú ìgbàgbọ́ tí ó yẹ kí mùsùlùmí kó dìsọ́kàn tí ó fi sin Ọlọ́run Ọba. Tẹ́lẹ̀ yóò bá wáyé, ìgbàgbọ́ ẹni kò lálàáfíà, ẹ̀sìn ẹni bẹ́ẹ̀ ni kò jókòó. Àfáàní nínú rẹ̀ òun náà ni wà anna sáà, kí a nígbàgbọ́ wípé asáà, in tí a ń pè ní asáà, wọ́n máa lo gbólóhùn asáà, wọ́n máa lo fún ọjọ́ alqiyama lédè Lárúbáwá ìpínlẹ̀ tó máa ní asáà, òun ni àwọn òǹdíwọ̀n àsìkò kan, kò kí ń ṣe wákàtí kan, kò kí ń ṣe 1 hour, kò kí ń ṣe tá a ṣe pẹ̀lú hour. Òǹdíwọ̀n àsìkò ó pọ̀ ó kéré, ilé la máa ń pè ní asáà ba'du alwaqti, apá kan àwọn àsìkò náà ń pè ní asáà. Ìtumọ̀ rẹ̀ lédè Lárúbáwá nìyí, ṣùgbọ́n tó bá ti ní ṣe pẹ̀lú alqiyama, ọjọ́ ògbéǹde, wọ́n a máa lo asáà fún ọjọ́ ikú èèyàn bàtíyàn kúrò láyé. Bó ti ẹ̀já sí wípé hadithi yìí kò lálàáfíà, ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ àwọn àfáà tẹ́wọ́gbà. Ó ní hadith tí wọ́n sọ pé tó wáyé pé man mata faqad qamat qiyamatuhu, pẹ́nikẹ́ni tó bá ti kú alqiyama rẹ̀ ti dé. Súrẹ́ ní yìí sáà rẹ̀ ó ti dé. Ọlọ́run ní wa idha jaa ajaluhum la yastakhiruna sa'atan wa la yastaqdimun. Ọlọ́run ní tí ìgbà ìyẹn ní àsìkò kú tó bá ti dé fóníkálùkù, ká tún yára, ká yára, yẹn ní kẹ́yìn kó kú lásìkò rẹ̀ tásìkò rẹ̀ tí ìtò ká máa ń pè ní gone too soon, it's too early. Ó ṣe bẹ̀ kò dúró jẹ́, ó parí sáfíìsì kò dúró wáṣẹ́, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni kò tí gbowó oṣù. Eléyìí ò dáa. Eléyìí la máa ń pè ní ta'khir ta'jil, ta'jilu sa'a, kíyàn kánjúkú. Kò sí kánjúkú nínú ìgbàgbọ́ àwọn mùsùlùmí, bẹ́ẹ̀ sì ni kò sí lọ́rakú. Tásìkò bá ti tó, òtítọ́ náà nìyẹn. So àsìkò ikú wa máa pè ní asáà. Bẹ́ẹ̀ náà ni Gbọ́tọ́lọ́wọ́n bá Allah subhanahu wa ta'ala tí ó gbé oníkálùkù dìde papọ̀ pẹ̀lú àwọn tó dá sí wípé ilé ayé ó parí mọ́ wọn lórí, nígbàtí malaku Israfil tí ó fọn fèrè, mútú, gbogbo yẹ wọn kú, gbogbo àwọn tí ó tí kú mọ́ kú. Yóò tún fọn fèrè, ká dìde, gbogbo aláwà dìde. So àsáà òkò sínú. Bẹ́ẹ̀ náà ni ọjọ́ tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tí ó dájọ́ ní kálukú wa nínú ọjọ́ al-qiyama, tí wọ́n dájọ́ wa, ọjọ́ ìṣirò, ọjọ́ ẹ̀san, táwà aljanna, kọ́lọ̀kú ṣe rọrùn fún wa, táwọn ará náà wọ́ná, kọ́lọ̀kú má kàwà mọ́ wọn. Gbogbo eléyìí wọ́n máa pè ní kí ni àsáà tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbàgbọ́. Afáwa ni wa anna sáà, ó ní ẹ̀rí asáà, in tí a pè ní asáà, òun náà ní àsìkò ìyẹn nígbà tí ilé ayé tó dópin, torí gbogbo nǹkan tó Ọlọ́run Allah subhanahu wa ta'ala tó dá níjọ́ kan náà ni ó dópin fún wọn. Eléyìí sì nínú tó bí yàtọ̀ láàrin al-khaliq wal-makhluq, àbí láàrin al-khaliqiyya wal-makhluqiyya, láàrin tọ́lọ́wọ́n ọba tó dá àti Ọlọ́run ọba gangan fúnra rẹ̀, ọba dẹ́dà. Ọlọ́run ọba dẹ́dà, la bidayata lahu wa la nihaya, kò sí ìbẹ̀rẹ̀ fún, bẹ́ẹ̀ ni kò sópin fún. Ṣùgbọ́n gbogbo tọ́lọ́run ọba tó dá pẹ̀lú fífẹ́ Ọlọ́run, wọ́n ní ìbẹ̀rẹ̀, bẹ́ẹ̀ sì ni wọ́n ní òpin. Àfẹ́yí tó bá wọ Ọlọ́run fún rẹ̀ lókù tí ó bá fẹ́ kó lópin, ṣùgbọ́n ìròyìn nílópin ó wà fún. Afáàní wa anna sáàtà, ó ní ẹ̀rí àsáà alqiyama àtiyatun àtiyatun. Gbólóhùn àtiyatun, gbólóhùn tó ń ṣiṣẹ́ hálù ni, yẹn ni wípé àtiyatun ó ti dé. Bí kọma ní wa anna al-ustaz, ẹ̀rí ustaz jalisun, dádájú ìsásùn bẹ̀lẹ́ni tó jókòó. So hálù ni wọ́n máa ń lò fún láti lè sọ yẹni khabaru máa ń ṣiṣẹ́ láti lè, wọ́n máa ń lò fún ìfi ìṣesí tí nǹkan tó ń bẹ lórí ẹ̀, wọ́n máa ń lò fún. Bákan náà wọ́n tún máa ń lò fún nǹkan tó dá sí pé kò tí máa bẹ lórí ẹ̀ ṣùgbọ́n súnmọ́ ìbẹ lórí ẹ̀ sì nìyí, kò sí iyèméjì ń bẹ, wọ́n máa lò fóun náà. Alqiyama ò tí dé, ṣùgbọ́n láìsí iyèméjì àtíyà ó ti dé, torí pé tó bá ti súnmọ́ pẹ́kípẹ́kí ó ti dé. Èyàn mọ́ láti Sókótó, ó mọ́ wá sẹ́pọ̀n rí, ó wá dé, kò wá tí wọlé, ṣùgbọ́n ti dé ní ẹ́stéètì. Ó lè mọ̀ sọ fún ará Sókótó pé ah, Alhamdulillah, ana bidakhil bayt, èmi ti wà nínú ilé, bẹ́ẹ̀ ni kò tí wọlé, ṣùgbọ́n ti súnmọ́. So bẹ́ẹ̀ náà ni alqiyama ṣe rí. Láfáàfin sọ fún wa pé wa anna sa'ata, ó ní ẹ̀rí alqiyama àtiyatun, ó ti dé o, àtiyatun in tó ń bọ̀ ni, tó sì ti súnmọ́, tó ti wọlé. La rayba fiha, kò sí èméjì ń bẹ o, kò sí èméjì níbẹ̀. Wa anna Allaha, àti pé dádájú Ọlọ́run Ọba Allah, yab'ath, yóò gbé dìde, man yamut, gbogbo àwọn tí ó kú Ọlọ́run gbé wọn dìde. Bákan náà kama badahum ya'udun, gẹ́gẹ́ bọ́lọ́run Ọba bó ṣe pinlẹ̀ wa, bó ṣe pinlẹ̀ àwọn ẹ̀dá, bẹ́ẹ̀ náà ló ṣe dá àwọn ẹ̀dá padà. Ló fi já sí wípé ọ̀rọ̀ tí a fáwọn wa tó ti síwájú yìí, òpó kan ni nínú àwọn òpó ìgbàgbọ́ Nínú ẹ̀sìn Islam, gbogbo alamọ hadith Jibril, ó ní hadith tí Jibril alayhisalam tó wá bá Nábì wa Muhammad sallallahu alaihi wasallam, tó bá wá bá lálejò nínú masalasi ní ìlú Madina. Ó wá ń béèrè lọ́wọ́ Ànábì wípé, fa akhbirni anil iman, kí náà pè ní ìgbàgbọ́? Òjíṣẹ́ lá Muhammad sallallahu alaihi wasallam ó wá ń ṣe lálàyé al-iman, tán pè ní ìgbàgbọ́, òun lélẹ́yìí, òun lélẹ́yìí, òun lélẹ́yìí, òun lélẹ́yìí. Nínú ẹ̀, wa an tu'mina, nínú ẹ̀ ó ní wal yawmil akhir, òun náà ní kó nígbàgbọ́ pẹ̀lú al yawmil akhir, ọjọ́ kẹyìn, last day, ọjọ́ tí ò ní sí ọjọ́ míì mọ́ lẹ́yìn ẹ̀, ọjọ́ gbẹ̀yìn yẹn ni ọjọ́ tí gbogbo nǹkan tí ó dópin, tí tó kù òun náà ni alqiyam, òun ni ọjọ́ ìṣirò, òun ni asáà, òun ni ìgbà tọ́lọ́run ọba tó ṣe ládéhùn pẹ̀lú wa. Ló bí dá sí pé eléyìí tí mùsùlùmí kan bá ń bẹ, tòun tí bó ṣe ń kírun, tó ń gba àwẹ̀, tó ń yan zàká, tó ń ṣe gbogbo ẹ̀, kò wá nígbàgbọ́ nípa ọjọ́ alqiyama, láìsí èméjì ẹni yìí kìí ṣe mùsùlùmí. Àti irun, àtàwẹ̀, àti zàká, àti iṣẹ́ olóore, gbogbo ẹ̀ pátá yóò díṣẹ́ bí fún. Kí ló fà á? Torí pé ẹni yìí kò lópó, ẹ̀sìn Ìsìláàmù rẹ̀ ti wó, ẹ̀sìn Ìsìláàmù rẹ̀ jókòó. Yẹn ni Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma, nígbàtàwọn èèyàn kan tó wá ṣe umrah láti ìlú Iraq, àwọn èèyàn kan bẹ ní àwùjọ wọn nílùú Iraq nígbà náà tán takò tán pè ní kádàrá, tán ní kò sí kádàrá, ní tó bá ṣẹlẹ̀ ọwọ́ oníkálùkù ló wà, a sì ní kápá kó má ṣẹlẹ̀. Sọ Ọlọ́run bó sì nímọ̀ nípa tí ó ṣẹlẹ̀, àgbà tó bá tó ṣẹlẹ̀, bá a ṣe mọ̀ nípa ẹ̀bẹ́ lọ́lọ́run bá náà mọ̀ nípa ẹ̀. Àwọn kan wá ní tọ̀, èèyàn wa tẹ́ lọ ṣe umura, ẹ jọ̀ọ́ ẹ bá wa wá kan àyíbá ẹmọ̀ tẹ bá rí nínú àwọn sọ̀hábà ànábì tó bá sì ṣẹ́kù lórílẹ̀, ẹ bá wa béèrè lọ́wọ́ wọn pé báwo ló ṣe jẹ́. Pàtọ́lọ́run ṣe ní rọrùn, Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma òun ni wọ́n rí. Ó wá sọ fún wọn pé in tó ń gbọ́ lẹ́nu bàbá òun nìyí, Umar ibn Khattab radiyallahu ta'ala anhu, tó sì gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó wá mọ́rọ̀ yìí wá, ó mú hadithi tá ń pè láti fi Jibrilu wá, tó kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa àwọn òpó ìgbàgbọ́ mẹ́fẹ̀ẹ̀fà àti òpó ẹ̀sìn Islamu márààrún. Ó wá ń sọ báyìí pé ẹ máa sọ fáwọn ẹni wọ̀nyí, ẹ máa fún wọn ní ìrò tẹ́ bá padà sí Iraq, wípé òun Umaru àti bàbá òun o àti ànábì o, bura'u min, àwọn bọ́pá bọ́sẹ̀ kúrò níbi táwọn ẹni wọ̀nyí tí wọ́n ń sọ. Bẹ́ẹ̀ náà làwọn ẹni yìí náà bọ́pá bọ́sẹ̀ kúrò ní tán pè lẹ́sìn Islam. Ló fi jẹ́ sí pé gbogbo ẹnikẹ́ni tí ò bá ní ìgbàgbọ́ nípa àwọn òpó ìgbàgbọ́, nínú rẹ̀ òun náà ni al-iman bis-sa'a, ká gba ọjọ́ al-kìyámọ̀ gbọ́, lórí ẹni yẹn láìsí méjì kìí ṣe mùsùlùmí. Yẹn ló fi jẹ́ sí pé tá bá wò á wò láwùjọ, á rí pé nínú àwọn nǹkan tó dá sí pé ó nira fáwọn èèyàn láti gbà, òun náà ni àsáà alkiyama. Kìí ṣe gbogbo ẹni tó bá gbà ipá kú ló gbà ipá alkiyama ń bẹ. Bó lè já sí pé àwọn ẹlòmíín gbà ipá alkiyama ń bẹ, ṣùgbọ́n wọ́n rí wípé a ní kú, pé tó bá fi lè kú kìí ṣe alkiyama ló lọ. Àwọn tá wà láyé bá ṣe ń gbádùn, ẹ̀rí ẹni bá ń gbádùn tó ń lówó tó ń kọ́lé, ìwà dáadáa tó wù, òun ló ti bí alìkìyàmọ́ rẹ̀ fún, tó ti bí aljanna rẹ̀ fún. Ó wà nínú àwọn oníròrí jákújákú tí ó mọ̀ sọ léyìí, yálà nínú àwọn tí ó pèrè mùsùlùmí àbẹ́ni tí ó tiẹ̀ nílẹ̀ rẹ̀ mẹ́sì islamu.
A sì ráwọn míì sì nìyí, wọ́n ní rárá, kò sí tó jọ. Alìkìyàmọ̀ ń bẹ, ṣùgbọ́n alìkìyàmọ̀ wa ilẹ̀ ayé náà ni, ilẹ̀ ayé náà ni. Alìkìyàmọ̀ wà ní ṣẹlẹ̀ àfi kíyàn kú. Àwọn sọ lẹ́nu wọn lọ́hùn wá ní gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ní ire tó ń sin lọ́hùn dáadáa, tó bá ti kú, Ọlọ́run ó fi dá nǹkan tó dáa táwọn ará yóò fi máa ṣàǹfààní, tó sì máa ṣàdúrà fún pé ah, kí ní ìmọ̀ dágan, kí ní ìmọ̀ dágan, kí ní ìmọ̀ dágan, kí ní ìmọ̀ dágan, wọ́n lálẹ́ kìí àmà ẹni yìí ni. Ṣùgbọ́n tó wáyé pé kò sí lọ́hun tó fi wá kú, Ọlọ́run fi dá àwọn nǹkan tí ó dá táwọn yóò mọ̀ wá lò nílòkulò. Wọ́n lápẹẹrẹ bẹ́ẹ̀, òun náà ní bàtà. Pé bàtà àwọn èèyàn kan tí wọ́n ò sí lọ́hun dáadáa, àwọn ni Ọlọ́run wá dá wọn padà sílé ayé pé alìkíyàmọ̀ wọn ká máa lò, iná wọn nìyẹn. Nígbà tí ẹ bá rìn láti ẹnìkan tó rìn láti Èkó sí Àbújá nígbà Buhari wọlé, ó lóun pààrọ̀ bàtà bí mẹ́fà àbí méje sí mẹ́sàn lóun pààrọ̀. Tó lọ́dọ̀ àwọn tó nírò rí yìí nísìnyí, irú bàtà tó jẹ yìí sí wọ́n ní ẹ̀hẹ́ nínú àwọn kèfèrí tí tó ti kú tẹ́lẹ̀, àbí igi ìdáná táǹkì bọ́ná, àbí táyà mọ́tò. Àwọn onírò kan lélẹ̀. Bákan náà, àwọn ẹlòmíì gbà pé ikú wà ṣùgbọ́n kò sálẹ̀ kìyàmọ̀, yẹni pé kò sí ìgbédìde mọ́. Tí ó bá dẹ̀ sí gbédìde sí nìyí, kò sí ẹ̀san kankan tọ́lọ̀ fẹ́ sẹ́ni kankan lálẹ́ kìyàmọ̀, kò sí. Àwọn kan náà tún láwọn eléyìí, àwọn gbà pé ilé ayé iná ni, bí a bá ti kú títán náà nìyẹn. Gbàtà lè give account lórí ibi tí a wà ká tó délé ayé, so a ti lè give account nípa tí ó ṣẹlẹ̀ níbòmíì, kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Torí pé al-ma'dum, in tí ó sí kò lè bí illa al-ma'dum, in tí ó sí náà ni. Lópàá táà bá ti lè sọ wípé ilé ayé kan wà ká tó débí, ẹ̀hẹ́n, so kò sí ilé ayé kankan. Subhanallah. Àwọn nǹkan àwọn sọ lẹ́nu wọn lọ́hùn wípé alìkìyàmọ̀ ń bẹ, tá bá ti kú alìkìyàmọ̀ wà, ṣùgbọ́n alìkìyàmọ̀ wa tó wà yìí kìí ṣe alìkìyàmọ̀ táwọn mùsùlùmí tí wọ́n ń sọ. Alìkìyàmọ̀ títí wọn òun náà ni pé wọ́n gbà pé tá bá ti jí, tá bá ti kú, tọ́lọ́run ti gbé wa dìde, oníkálùkù á padà sọ́dọ̀ àfáà. Táwọn àfáà wa bá ti kú, àwọn àfáà wa lálọ tò sí lẹ́yìn, àwọn ni ó dájọ́ wa. Àbáwọn ànábì wa lálọ tò sí lẹ́yìn, àwọn ni ó dájọ́ wa. So láìsí èméjì, orí ìrànràn àwọn ìròrí lọ́tùnlọ́tún lórí ìrànràn òun ló wáyé. Torí pé gbogbo wa náà là ń polongo democracy, democracy, afẹ́ àwùjọ táwọn yóò ti máa yá orí, tí wọ́n ti free láti ṣe tó wù wọ́n. Yẹn ló bí tí wọ́n pè ní hurriyyatu tahadduth àbí hurriyyatu takallum, freedom of expression, kí yẹn lè sọ tó wù. Ẹ̀rí létòrẹ́ pé mùsùlùmí kan tẹ́sìn pé sí lára kò ní bá wọn polongo ẹ̀. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala òun ló dá ahọ́n fún wa, ó dá làákàyè fún wa, ṣùgbọ́n Ọlọ́run ọba ó máa darí wa. Òfin Ọlọ́run láti máa sọ̀rọ̀, ìlànà Ọlọ́run láti máa wùwà. A free láti sọ tó wùwà. Bẹ́ẹ̀ sì ni àwọn náà mọ́ pa free lóòtọ́, a free. Ẹ̀rọ àwọn tí wọ́n pariwo freedom of expression, wọ́n láwọn free ní irọ́ kò free. Tó bá free ni kó tó bú ànábì, ọkọ̀ bú ìyá rẹ̀ náà, kọ́kọ́ bú bàbá rẹ̀ náà, bàbá mi ẹ gbádùn lórí ní ah, ó ń bú mi ní irọ́ o. Freedom of expression ni mo wọ́n express ara mi ni. So kò sí kan nínú wọn tí ó bú bàbá rẹ̀, tí ó bú ìyá rẹ̀, ṣùgbọ́n free láti bú Ọlọ́run, láti bú ànábì, láti bú Islam, láti sọ ọ̀rọ̀ tó dá sí pé ọ̀rọ̀ tó tako ẹ̀sìn, láti tako alkiyama. Ẹlẹ́mí ò jẹ́ sọ pé àfá mọ́jọ wọn sọ̀rọ̀ alkiyama nísìn, ṣé ẹ̀yin ti kú rí ni? Ṣé ẹ ti lọ, ẹ ti dé rí ni? Pẹ̀tọ́rẹ́ ẹni tí ó bá ti rí nǹkankan kò lè sọ fún wa bí nǹkan náà ṣe rí. A ní ṣe ti kú rí ni pé ẹni tó bá ti lọ tó ti kú rí, òun ni ó sọ fún wa pé bá alkiyama ṣe rí ni. So ẹ má sọ nǹkan fún wa.
Kí ló mọ́ ẹni tó fi ń sọ? Ó gbà pípẹ́ òun láhán, àwọn òun ló tóbi bí àwọn màálù. Kí ló dé tó fi ní sọ̀rọ̀? So everybody free pé mo lè sọ tó bá wù mí. Ṣùgbọ́n mùsùlùmí tó gbà yí pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala òun ló dá òun, ló pinlẹ̀ òun, ó sì dá òun fún jọsìn, yóò sì béèrè lọ́wọ́ òun tó ń filé ayé ṣe. Mùsùlùmí a ní bá wọn gbà, a sì ní bá wọn polongo freedom of expression. A free láti sọ tó wù wá. Rárá o, a free o. Ma yalfadh min qawlin illa ladayhi raqibun atid. Ọlọ́run ní kò sọ̀rọ̀ tẹ́nì kankan tí ó sọ lẹ́nu, yóò jẹ́ ọ̀rọ̀ tó dá sí pé àwọn mọ̀lẹ́kà wọn kọ sílẹ̀. A ní sọ̀rọ̀ kankan, kò sọ̀rọ̀ kan tó lọ tó lọ tó lọ bẹ́ẹ̀, gbogbo àkọsílẹ̀ ni. Kódà Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma ó ní hatta idha qulta akaltu wa sharibtu. Kódà bí bá sọ pé mo ti jẹ, mo ti mu, wọ́n àkọsílẹ̀. Gbogbo ẹ̀ pátá àkọsílẹ̀ ni. Tó bá wá rí bẹ́ẹ̀, ìyóò sọ ní tí yàn fẹ́ sọ lẹ́nu, a sì ní sọ tó takò tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Lórí ọ̀rọ̀ alkiyama, àwọn tó wá nígbàgbọ́ ipá alkiyama ń bẹ, á kú, nígbà bá kú tán Ọlọ́run wá gbé wa dìde, yóò wá ṣe ìṣirò wa. Àwọn náà tún wá pín yẹ́lẹ́yẹ́lẹ́ débi wípé ẹ́rì nínú àwọn tí wọ́n ń pèpè yìí, omi ò mọ́ fi ní pé òun mọ́ gbàtà alkiyama ṣẹlẹ̀. Wọ́n ní gbàtà bá ti rí ọdún tó ṣe dédé oṣù, tó ṣe dédé ọjọ́, tó ṣe dédé àsìkò, ilé ayé ti fẹ́ parẹ́. Kò sí gbogbo tí ọ̀rì tọmọ èdè ènìyàn tó ní pẹ̀lú ọpọlọ kínkíní tàà ní ọpọlọ wa ó kéré jù, ó kéré gan bẹ̀t látara ìgbéraga tó wà fún ọmọ èdè ènìyàn, a gbà pé ọpọlọ wa ó pọ̀ àbótóbi ọpọlọ kínkíní tàà ní nísìn ayé tàà wà yìí sí ayé technology ni, ó fẹ́ wọn lẹ́ni tí ó lo fóònù. Tẹ́ bá dé oko tí ò sí iná ń bẹ̀, ẹ̀rí àgbò náà ní fóònù. Àwọn kan ní oko kan ní Ilé Ifẹ̀ tí wọ́n fẹ́ kọlù, wọ́n gun igi lọ kó lè bà lè píkì network. Wọ́n gun igi lọ kó lè píkì network. Everybody àti do ní fóònù. Tí yóò bá kẹ́kọ̀ọ́ ẹ̀sìn dáadáa, yóò mọ̀ ṣìyàn bí ẹni wípé ibi tí láyé fẹ́ parí sí náà nù, pé ilé ayé o á parí lé ọ̀rọ̀ technology, láì mọ̀ pé rárá kò rí bẹ́ẹ̀, torí kó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ kò sí ní parí bẹ́ẹ̀. Gbogbo táwà gbé tá ń gbìn yìí, báwa ṣe ń pítí àwọn èèyàn kan tó ti ṣẹ̀mí 1000 years ago, 2000 years ago, ah, àwọn ènìyàn yìí sọ́fà gan o, kíyàn wà ní kó mọ́ ní globe, kó mọ́ ní fan, kó mọ́ ní kíní, kó mọ́ ní kíní, kò sí báírò, kò sí kíní, tàdá àti kálámù ni, ah, tẹ́lẹ̀mí fi kọ tírà, ah, tẹ́mí ẹmọ sọ́fà gan o, àwọn fáyí, ah, wọ́n tún ní fóònù. Bá ṣe ń pìtì wọn yìí, àwọn kan ń bọ̀ wá lẹ́yìn wa, táwọn náà ń bọ̀ wá pìtì wa, wọ́n pìtì wa. Ọmọ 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 ní, ah, granny, ṣé ẹ sọ pé dáàdì yìí àwọn náà lórí fóònù báyìí? Ah, granny ma sọ́fà o, ah, granny ma sọ́fà o. Subhanallah. Ẹgbà tí kọ̀mpútà ọkọ̀ jáde gbẹ̀ngbẹ̀ báyìí lórí, ó fẹ́ tó rúmọ̀ palọ̀, má tó yá ó dínkù, ó fẹ́ tó ògiri lẹ́kan, má tó yá ìyàn lè ní kọ̀mpútà, kọ̀mpútà gọ́ọ̀mẹ́ntì ni ó ní. Ẹ wá wò nísìn, ó tún di pé ó di kọ̀mpútà, ó di desktop, má tó yá ó di laptop, má tó yá, even before laptop, flat screen, má tó yá desktop, laptop wọlé, má tó yá fóònù ti fẹ́ gbá kúrò. Tàbá máa wo bí ọdún mélòó kan nísìn, ó súnmọ́ káyàn kan máa lo kọ̀mpútà mọ́, torí pé fóònù kò sí tí ó lè ṣe bí tí ẹ bá mọ̀ sí ni. Bá ṣe rò bóyá ibẹ̀ náà ni kò parí síbẹ̀ o, àwọn kan ń bọ̀ wá tí wọ́n pìtì wa. Ah! Ìbéèrè wá ní pé kí ló dé, ṣe báwọ ọmọ èèyàn náà ni là ń gbé àwọn nǹkan wọ̀nyí jáde? Kí ló dé tó fi dá sí pé kákúkú ṣe lẹ́ẹ̀kan náà, tábà ṣe fóònù ká ṣe fóònù, ká wáyé kọ̀mpútà ká ṣe ẹ̀kọ́ tó dá sí pé yóò bá gbogbo àsìkò mú? Ibi láti rí wípé Lóòótọ́ àwọn ọmọ èèyàn là ń ṣe, ṣùgbọ́n Ọlọ́run ló ń jogun làákàyè yẹn fún wa. A máa wá fún wa ní làákàyè yẹn ní ẹni tere tere díẹ̀ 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 níbàámu sí nǹkan tásìkò wa tó fẹ́. So tó túnmọ̀ sí pé làákàyè wa kúrú, làákàyè wa kúrú, tọ́rọ mẹ́dẹ́ ni ò lè lo gbogbo àsìkò, a lè lo gbogbo ọjọ́ tó wà nílé ayé. So pẹ̀lú kúkúrú làákàyè wa yìí, ìyẹn ni ó mọ̀ ẹlòmí kó sọ wípé no, tá a bá ti rí 2015 ọdún, tá a sì rí oṣù ẹ̀rí tó jẹ́ on the 15, tá a sì rí aago ẹ̀rí 15 hours, ilẹ̀ ayé gbọ́dọ̀ parẹ́, kò gbọ́dọ̀ tálì mọ́ra wọn. Kò sí táwọn yóò tí sọ, kò sí tí tíọ́rì táà ti lò lórí ẹ̀. Gbogbo ẹ̀kọ́ irọ́ náà ni. Ayẹ́fẹ́ ti fẹ́ àti rí fúnra díẹ̀. Wọ́n ni ẹ tí kìní kan bá ṣẹlẹ̀ lókè sánmọ̀, tí kìní kan gbogbo ẹ̀ irọ́ náà ni. Ìbíra sí pé mùsùlùmí, nǹkan àkọ́kọ́ tí ó kọ́kọ́ jẹ́ nínú àwọn òpó tí ó fi rinlẹ̀ wípé yes, a nígbàgbọ́ nípa ọjọ́ alkiyama, òní pé kò sí ẹni tó nímọ̀ nípa ọjọ́ yìí àfi Ọlọ́run Ọba Allah. Number one yìí, kò sẹ́ni kankan tó nímọ̀ nípa ẹ̀. Ọdún wo ni ó ṣẹlẹ̀? Oṣù wo ni ó ṣẹlẹ̀? Lóòtọ́ ara rí wípé ọjọ́ Júmọ́à òun ni ó ṣẹlẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní ọjọ́ tó lóore tó já sí wípé nínú ó jẹ́ ọjọ́ tó lóore jù nínú àwọn ọjọ́ ilé ayé, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, òun ni ọjọ́ Júmọ́à. Torí pé ọjọ́ yìí òun náà ni yawma khulqa Adam, rẹ́ta Ànábì wa Adam tí wọ́n tọ́lọ́wọ́ bá dáa ni. Wa yawma udkhila al-janna, ọjọ́ Friday ló fi wọnú aljanna. Wa yawma ukhrija minha, ọjọ́ náà náà mú kúrò ní aljanna. Bẹ́ẹ̀ lọ́jọ́ Friday gan ló sọ̀kalẹ̀. Wọ́n ni alkiyamo ní ṣẹlẹ̀ àfi kó jẹ́ ọjọ́ Júmọ́à. Àmọ́jọ́ Jímọ̀ wo ni? 215 ni? Ṣé tó ṣù yìí ni? Kò sẹ́ni tó lè sọ pé jọ Friday báyìí, kò sí. Ilé inú àwọn khususiyya, àwọn àdání ìmọ̀ tó wà fọ́lọ́run Ọba ní ẹ̀dá kan ò mọ̀, anábì kan ò mọ̀, màláíkà kan ò mọ̀, kò sẹ́ni tó máa fọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Ṣùgbọ́n tọ́lọ̀ bá fún wa nípẹ̀ tó fún wa nínú ìmọ̀, nínú ìròyìn, ó jẹ́ ọ̀ràn èèyàn fún wa ká gbà bẹ́ẹ̀. So àkọ́kọ́, ká gbà pé nìkan ò nímọ̀ nípa ọjọ́ alkiyama. Bá ṣe wọ́n sọ yìí, táfà kan bá jáde lórí rédíò àbórí TV tó ní ẹ̀yin èèyàn àti rí o, ilé ayé parẹ́ lọ́dún tó ń bọ̀ 2016, on the 16 hours yóò parẹ́, ẹ máa wo àwọn yóò sì gbàtán jẹ láàrin àwọn mùsùlùmí, láàrin tó ń ṣe mùsùlùmí, ẹlòmí ò mọ̀ ta property ẹ̀, jẹ́ ń ta mọ́tò mi kí ayé tó parẹ́. Dìdìrìn tó ẹ́ pé lóòtọ́ ní láyé bá parẹ́, ẹni tó ń ta mọ́tò ẹ fún, ṣé òun láyé mi tí ó ti lò ní àbóhun níbò mi tí ó ti lò? Ọ̀rọ̀ alkiyama ò rí bẹ́ẹ̀. Kò sẹ́ni tó nímọ̀ nípa ọjọ́ yìí àfi Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Lórí sí pé ìmọ̀ nípa ọjọ́ yìí, ilmun yuqtassu Allahu bihi, ìmọ̀ kan tó dá sí pé Ọlọ́run Ọba nìkan la fi ṣẹ̀ṣà fún. Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam ó ń sọ, ó ní mafatihul ghaib khams, ó ní àwọn kọ́kọ́rọ́ kọ̀kọ̀ márùn ni, la ya'lamuha illa hu, kò sẹ́ni tó nímọ̀ nípa ẹ̀ àfọwọ́ nìkan. La malakun muqarrab, kò sí náà màláíkà kódà yìí tó súnmọ́ Ọlọ́run bá jù kò sí. Wala nabiyyun mursal, àbánabi kẹtọ́ lọ́wọ́ bá náà. Ó wá bẹ̀rẹ̀ sí ní ka àwọn márààrún tó jẹ́ àwọn kọ́kọ́rọ́ kọ̀kọ̀ tẹ́nìkan ò nímọ̀ nípa ẹ̀. But tó wá kàtán, ó wá fi ṣe déédéé ọ̀rọ̀ Ọlọ́run bá nínú Al-Qur'an, Suratul Luqman, the last verse of Suratul Luqman. Ọ̀rọ̀ Ọlọ́run bá bí ànábì wá káyà yìí pé inna Allaha, dádájú Ọlọ́run ọba, indahu ilmu sáà, ó nìkan ló nímọ̀ nípa as-sa'a, ọjọ́ al-kiyama. So ọjọ́ al-kiyama, ìgbà tí ilé ayé ó dópin, tí ìṣirò tó bẹ̀rẹ̀, kò sẹ́dá kan tó mọ ìgbà wo ní ó ṣẹlẹ̀, àsìkò wo ní ó ṣẹlẹ̀, kò sí. Ṣùgbọ́n láìsí méjì, arẹ́rí péjọ tí ó bá ti ẹ̀ wáyé náà, ọjọ́ Friday ni.
Á sì wáyé síwájú ká tó kírun jùmọ́à. Ànábì sallallahu alaihi wasallam sọ nínú hadith mi pé ọjọ́ jùmọ́à kan ò ní wáyé àfi kí gbogbo àwọn ẹran, àwọn dábà, bí màálù, bí àgbò, bí àgùntàn, gbogbo àwọn ẹran pátá, ìbẹ̀rùbojo mú wá wà fún wọn, ìbẹ̀rùbojo wà fún wọn gan pé àbí Friday lè ní, àbí Friday lè ní. Ó ní ṣùgbọ́n àwọn Ádámọ̀, àwọn agbàgbéra, àwọn agbàgbéra. So ní ṣókí, àkọ́kọ́ ká gbà yí pé ìmọ̀ yìí, ìmọ̀ tó ń bẹ pẹ̀lú Ọlọ́run Ọba ni. Ànábì gan ò nímọ̀ nípa ẹ̀, àfáà kan ò nímọ̀ nípa ẹ̀, màláíkà kan ò nímọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ náà ni in tó rọmọ́ ìmọ̀ yìí, òun nígbà tó ní kálukú wa tá kúrò nílé ayé, tá kú, kò sẹ́ni tó mọ̀. Ní last week ní Turkey, ẹnìkan ó lò 46, 47 years lọ́spítù. Ẹ̀rí 47 years ló lò lọ́spítù. Ó ti dàgbà, ó ti dàgbà síbẹ̀. Nígbà tí ọmọ bẹ̀rẹ̀ bí torí ẹni nígbà tó padà tí kú, ó lọ bí 70, 77 ló padà kú. But 47 years òun ló lò lọ́spítù. Kódà àìmọye doctor, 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 ó ti òun ti di doctor tọ́rọ mọ́ gbajúmọ̀ dáadáa. Kódà àwọn èèyàn sunkún gbà tó kú pé àwọn lùsì companion kíní ẹmọ bó ti di kíní. Kódà gan wọ́n ti renovate hospital mọ́ lára láìmọye gbà, kò sì kú, àárẹ̀ sí mọ́, cancer mú síbẹ̀síbẹ̀ kò kú for 7 years olóòlù hospital. So ìyẹn sick, àárẹ̀ múyàn kò túmọ̀ sí pé ènìyàn ó kú. Àárẹ̀ ò múyàn kò túmọ̀ sí pé ènìyàn ò ní kú. Àsìkò ní, àsìkò ní. Àwọn adìẹ tá ń pa jẹ, àwọn ẹran táwọn náà tá ń pa jẹ, àárẹ̀ ò mú wọn tá fi ń pa wọ́n jẹ. Bàtà bá ti fi ìpafẹ́ pa wọ́n náà láàmú wọn, láti pa wọ́n, láti mọ jẹun, láàmọ́ fẹ́ gungun ajẹ wọn, ah, eléyìí dùn dáadáa, eléyìí dùn dáadáa. Ó náà lẹ́mi. Sọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala, òun ló dá gbogbo wa, ó sì mọ̀ àsìkò tó ní kálùkù tí ó fi ilé ayé sílẹ̀. Ọlọ́ọ̀bá mọ̀, ẹ̀dá kan ò mọ̀, ọlọ́ọ̀bá Allah nìkan náà ló mọ̀. So bá a ṣe nímọ̀ nípa gbàtálẹ̀ kìámọ̀ ó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ náà láà nímọ̀ nígbà tí oníkálùkù ó kú. Tó bí àsìkò tó máa ń sọ nípa alkiyama, àwọn àfáà pín sí méjì: alkiyamatu kubra alkiyamatu sughra. Alkiyama àkọ́kọ́, òun lèyí tí ó kéré, olùwà tó ní kálùkù tí ó kú, gbogbo ẹni bá ti lè kú, alkiyama rẹ̀ ti dé. Ẹlẹ́ẹ̀kejì, òun ìgbà tọ́lọ́wọ́n bá tí ó gbé gbogbo ní kálùkù wá dìde. So méjèèjì yìí, òun la máa ń pè ní alkiyama. So kò wá sẹ́dẹ̀ Ọlọ́run bá kan tó nímọ̀ nípẹ̀ yálà gbàtàkù ni, ẹ̀dá kan ò lè sọ. Tó dá sí pé man lam yamut bil ajal mata bis sabab, man lam yamut bis sabab mata bil ajal. Ẹnikẹ́ni tí ó bá kú látara sábàbí, bí àárẹ̀, bí mọ́tò gbá, bí nǹkankan àkádà ní tó fà ní yìí, mata bil ajal, á kú látara àsìkò. Méjèèjì pátá nínú mímọ̀ sí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala òun ni. So àkọ́kọ́ kágbà pé ìmọ̀ yìí, ìmọ̀ kan tó pamọ́ fún gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni, tó sì hàn sọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Bó dẹ̀ dá sí pé ń ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa àwọn amọ̀rọ̀t, àwọn àmì, àwọn signs tá mọ̀ rí kí alkiyama, yẹn alkiyama tul kubra, ọjọ́ ìgbéǹde tí ó kó tó tó, Ànábì sọ àwọn àmì táàrí fún wa. Nínú ẹ̀, àwọn àmì kan ó ní ṣe pẹ̀lú sánmà, bí tulu'ul shams min maghribiha, yíyọ oòrùn tí ó yọ níbi tó ti wọ̀, bí nuzulu Isa bin Maryam, ìsọ̀kalẹ̀ Isa ọmọ Maryam, àbí àwọn àmì tó ní ṣe pẹ̀lú ilẹ̀.
Bí alkhasfu walgharqu. Khasfu, kílẹ̀ máa mì máwọn èèyàn kó mọ́ ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀, káwọn èèyàn máa tẹ̀rí. Bí khuruju dabba, òun náà ni ẹranko tí ó jáde, tí ó mọ preach fáwọn èèyàn, tí ó mọ ṣe wáàsí fáwọn èèyàn. Ó ti jáde lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam ní ìlú Madina, ní gbèríkò Madina. Ìbẹ̀ nínú ẹ̀ tó jẹ́ àwọn àmì ńláńlá, ìbẹ̀ nínú ẹ̀ tó jẹ́ àwọn àmì kéékèèké. Nínú àwọn àmì kéékèèké òun ni kasratu zina, ìwà ṣìnà kó pọ̀ gẹ́gẹ́ bó ṣe wà láwùjọ nísìn. Wal jahalu, àìmọ̀kan, káìmọ̀kan kó wà, ká má ní kàkún sí ìnímọ̀ ẹ̀sìn tó jẹ́ ojúlówó ìmọ̀, ká má ní kàkún sí. Bákanáà nínú ẹ̀ wal-qatlu, kí ìmọ̀ pa ìmọ̀ tẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀ láì nídìí. Ní àkílẹ̀ tó fi pa mí ìmọ̀, ó kàn wù mí pa náà, inú kan bí mi náà ni. Bẹ́ẹ̀ máa kan pépà yóò mọ̀ oríṣiríṣi níbẹ̀. Aka ní nǹkan mọ́ kan náà, ó kàn mọ́ mi kàn gún ní, please make una forgive me, na devil, na devil, I don't know wetin I dey do when I dey kill am. Subhanallah. So àwọn kan wọ̀nyí, àwọn àmì kéékèèké òun ni tó tọ́ka wípé alkiyamọ̀ ti súnmọ́ láti ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó wọ́n bú Ànábì sallallahu alaihi wasallam nípa ọjọ́ alkiyamọ̀, àwọn lè kò sí olóhùn onímọ̀ nípẹ̀. Bó wọ́n bá sí nímọ̀ nípẹ̀ rẹ̀ pé Jìbìrìlù ọkọ̀ nímọ̀ nípẹ̀ tó rọ́rọ̀ wọn rán Jìbìrìlù sí ni, àfitọ́lọ́n bá fẹ́ sọ fún direct lókù. Ànábì lóhùn onímọ̀ nípẹ̀, ṣùgbọ́n òun lè sọ nípa amorot, àwọn àmì tọ́lọ̀ fi mọ̀. So àwọn àmì a lè nímọ̀ nípẹ̀ torí pàdánà bí yóò sọ fún wa, yóò fún wa nírò nípẹ̀. Ṣùgbọ́n pàwọn gangan ní ó ṣẹlẹ̀, kò sí ẹ̀dẹ̀ Ọlọ́run bá kan tó lè sọ. Ẹ̀rí. Bákan náà, nítorí àsìkò, nínú tó yẹ kó jẹ́ àdìsọ́kàn wa lórí ẹ̀kọ́ nípa ọjọ́ alkiyama, ó náà ni wípé ọjọ́ alkiyama yìí kò ní ṣẹlẹ̀, yẹn ni pé ilé ayé ò ní parẹ́, kò ní parí, àfi kó parí àbí kó parẹ́, ala shirari khalqillah, lórí àwọn ẹni ibi, àwọn ẹni ibi nínú àwọn ẹ̀dá Ọlọ́run, minal mushrikin, nínú àwọn òṣẹbọ, òbọ́lọ́mbà wórogún, wal mubtada', àtàwọn aládàádálẹ̀ tó dá sí pé àdádálẹ̀ wọn ó gbó kan. Ṣùgbọ́n àwọn mùsùlùmí tó dúró déédé, alkiyamọ̀ ò ní parí, kò ní parẹ́ lé wọn lórí. Anábi sallallahu alaihi wasallam ó ní la taqumu sa'a, ó ní alkiyamọ̀ ò ní ṣẹlẹ̀ illa ala shirari khalqillah, àfi nínú àwọn, àfi lórí àwọn ẹni bí nínú àwọn ẹ̀dá Ọlọ́run. Torí pé kó tó di àsìkò tí alkiyamọ̀ ó ṣẹlẹ̀, lọ́lọ́run ọba yóò ti mú àwọn onígbàgbọ́ àwọn mùsùlùmí, yóò ti mú wọn kúrò lórílẹ̀. Atẹ́gùn tútù àwá yóò fà sábàbí táwọn mùsùlùmí ó kú lọ. Mùsùlùmí kan ní sí lórílẹ̀ ìgbà náà. Àfẹ́yìn tó bá dá sí pé òun náà ó ti ṣe tó bá ìgbàgbọ́ rẹ̀ jẹ́, ó ti ṣe tó bẹ́sì Islam rẹ̀ jẹ́, Ọlọ́run bó ṣẹkù. Eléyìí nínú ìgbàgbọ́ òun náà ni. Bákan náà, a kì í jà níyàn ìṣẹ̀lẹ̀ alkiyama, a gbọ́dọ̀ jà níyàn, yóò wáyé o, yóò wáyé o. Alówó alówó, akéwú akéwú, akàwé akàwé, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí kú ṣe ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ alkiyama náà ó ṣẹlẹ̀. Eléyìí kò sí èméjì bẹ́ẹ̀ bó ṣe wulẹ̀ kó mọ̀. Bákan náà, èròǹgbà Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, àwọn ayá pọ̀ nínú al-Qur'ani tó tọ́ka lórí ọjọ́ al-qiyama, ṣùgbọ́n torí àsìkò a ní pẹ́ parí, òun la fi ń ṣe ní díẹ̀dẹ̀ díẹ̀. Nǹkan tó fà á tí Ọlọ́run bá fi ń pòrè àwọn àyà fún wa ní al-Qur'ani láti lè kọ́ wa nípa ẹ̀kọ́ nípa al-qiyama àti kó fún wa ní ìgbàgbọ́ rẹ̀, sábàbí mẹ́ta Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala onímọ̀ torí ẹ̀ mọ́ àwọn àyà al-Qur'ani wa. Alákọ̀ọ́kọ́, Ká lè bá lè mọ̀ wípé òun ló dá wa nípìnlẹ̀. Gbogbo ẹni bá dáni nípìnlẹ̀, ó ní kápá láti lè dáni padà. Bọ́dẹ̀ sí pé ìròyìn yìí kò sí fọ́mọ̀ ẹ̀dẹ́ ènìyàn, ṣùgbọ́n náà bá Allah subhanahu wa ta'ala tó pinlẹ̀ wa, òun ló dá wa. Ohun tó dá wa yìí náà, òun náà ló lè gbé wa dìde. So léyìí in tó clear ni, in tó clear ni. So ẹni tó dáyàn, tó dá wa lọ́kùnrin, tó dá wa lóbìnrin, tó dá wa bá ṣe rí, ẹlòmíì ó wù kó kúrú, ẹlòmíì ó wù kó ga. Ẹlòmíì ni, ah, ma fẹ́ márì báyìí, mo fẹ́ ẹni tí ó bá sanra. Ẹni tó ń sọ yẹn òun náà sanra, tó bá sanra ni kò ní sọ bẹ́ẹ̀. Ẹlòmíì ó fẹ́ márì, ó ní òun fẹ́ tó pupa. Ẹ̀rí fẹ́ tó pupa, gbẹ́ tó bá ti ń ṣẹ̀ṣà fún fẹ́ wẹ́ tó pupa, ẹ máa wò dáadáa, àwọn dúdú ni. Tó bá pupa ni kò ní mọ́ sọ bẹ́ẹ̀, kò ní mọ́ ṣẹ̀ṣà. Búrẹ̀ dá sí pé kò sí mùsùlùmí aláǹfààní ká ṣẹ̀ṣà tó wù wá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ in tá fẹ́ dì, in tá fẹ́ ní, à ń rí wípé a ní lọ́pọ̀lọpọ̀. A fẹ́ lówó wàtàwà primary school tí wọ́n bèèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló fẹ́ jẹ́, kí ló fẹ́ dì? Ẹgbẹ́ ni I want to become a doctor, máa di doctor, máa di engineer, máa di kíní, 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 máa di kíní. A kàn rí pé ah, àsìkò mọ̀ tí ń lọ, ìyẹn ti lé 40, ó ti ń tó 50, bẹ́ẹ̀ sì ni kò tí rí kan, kò tí rí kan ṣe. Kódà ìlú mílè mọ́ pass GCE, ó lè mọ́ pass WAEC gan tó fi wọ 50 years. Ọ̀nà àti di doctor nítòkù ní kọ́kọ́ máa wọ́n tàjẹ́ káàkiri. So lọ́pọ̀lọpọ̀ in tá fẹ́ dà, tá fẹ́ dì, Ọlọ́run lè mọ́ ṣe fún wa. Kódà sí wípé in tá dì, in tá dà, kò sí bá fẹ́ ṣe, kò ṣe yí padà. Agbábẹ́ náà ni. So Ọlọ́run tó ní kápá láti lè ṣe wá báyìí, òun náà ló ní kápá, ló ń sọ fún wa pé òun ó jí wa padà. So bó ní ó ṣe wá nira fọ́lọ́run láti lè ṣe? Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní awalam yara al-insana, Ọlọ́run ṣọmọ ẹ̀dẹ́ ènìyàn tí ẹ̀rí ni, anna khalaqnahu min nutfa, Ọlọ́run ní àwa la dá yín látara nutfa, omi lọ́gbọ́lọ́gbọ́, yẹn ni sperm. Fa idha huwa khasimun mubin, ọmọ ẹ̀dẹ́ ènìyàn bá di kíni, khasim, ẹni tó ń takùtọ̀ Ọlọ́run tó hàn, ó ń bọ́ Ọlọ́run bá fọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní báyìí ni ó ní rárá, kò sí tó jọ alìkíyàmọ̀ ní ṣẹlẹ̀ sẹ́, kò sí tó jẹ́ alìkíyàmọ̀. Ọlọ́run wa daraba lana mathalan, Ọlọ́run ní a tún fún ní àpèjúwe, a fún lápèjúwe wọ́n náà wò, Ọlọ́run ní òun lòun dá ẹ̀, ohun tó dá ẹ̀ náà ni ó jẹ padà. Wa nasiya khalqa, ṣùgbọ́n mẹ́ ìdé ní láìsí méjì, ó gbàgbé khalqa, ó gbàgbé bọ́lọ́run bá ṣe dáa. Qala man yuhyil idhama, ó ní ta ló ń tọ̀hún tó tó nígbàtí èèyàn ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó ti kú, tó ti jẹrà, tí gbogbo ẹ̀ ara ẹran yìí, ara ẹni yìí ó ti di yẹ̀pẹ̀, yẹ̀pẹ̀ láàmà rí, ànírí ẹran, ànírí gbogbo, ànírí kankan. Wọ́n ni man yuhyil idhama wa hiya ramim, talent tó láǹfààní, talent tó níkapá, ta ló lágbára láti lè jí èèyàn dìde, kó sọ́yàn padà kíyàn wà bó ṣe kú? Ta ló ń tọ̀hún nígbàtí egungun ti di lúbúlúbú? Ta ló ń tọ̀hún? Ó ní Ọlọ́run kúl, Ọlọ́run wa Muhammad sallallahu sọ fún wọn, yuhyiha yuhyiha alladhi ansha'aha awwala marra, sọ fún wọn pé ẹni tí ó jí, tí ó yẹ òkú tó ti jẹrà, tó ti jẹrà táàrí àmì rárá, Ọlọ́run sọ fún wọn wípé ẹni tí ó yí dìde, tí ó fẹ̀mí sílá, tí ó di èèyàn padà, òun náà lẹ́ni tó pinlẹ̀ rẹ̀ níbẹ̀rẹ̀ àkọ́kọ́. Wa huwa bi kulli khalqin alim, Ọlọ́run gbogbo bi kulli khalqin, gbogbo ẹ̀dá pátá lòun nímọ̀ nípa ẹ̀. Tó tá bá sì wà rí pé lóòótọ́ bó ṣe kó rí náà nìyẹn. Lókùnbàtẹ́ pàwà kọ́lá dára wa, àwọn alákọ́lá fúnra wa létí, àwọn akọ́lá fúnra wa nímú, ah, ọmọ ẹ̀dẹ́ nìyẹn lépọ̀. Tó bá dá sí pọ́mọ̀ pé tó bá pọ́mọ̀ ẹ̀dẹ́ nìyẹn bá ní kápá láti lè dá yẹn ni, àá, wọ́n á ti dá èèyàn tó lápá mẹ́rin, wọ́n á ti dé èèyàn tó ní apá kan, Wọ́n ti dé ènìyàn tó lẹ́sẹ̀ mẹ́rin, wọ́n ti dé ènìyàn tí ó lẹ́sẹ̀. Tá a bá ní kápá láti lè ṣe léyìí, ṣùgbọ́n à ní kápá. Ìran èèyàn méjì ni, ọkùnrin, obìnrin. Tá a bá rí, yóò kó méjèèjì papọ̀ ni. A ní rí èèyàn kó mọ́ jọkùnrin, a sì ní rí kó mọ́ jóbìnrin, kìí ṣọkùnrin, kìí ṣobìnrin. Ìran èèyàn méjì ni. Ṣùgbọ́n ọmọ èdè ní kápá láti lè ṣe tó wù wá. Tá bá ní kápá ni, ìtẹ́lòmí fi ń di pé yóò lọ lu etí, ẹlòmí ń dínú nínú àwọn ọkùnrin, ẹlòmí ń ságì, ṣòkòtò ń jábọ́ nídìí ẹ̀. Kò sí yóò fẹ́ kó dá sí pé tó wọ́n bá ti ẹ̀bímọ kọmọ ohun tó ń bá bọ́kùnrin, kọkùnrin kó jóbìnrin. Ọkùnrin ni o, ṣùgbọ́n ọkùnrin obìnrin ló ń fẹ́. Tó rọ́kùnrin tí ń ṣe bí obìnrin, tí obìnrin ṣe bí ọkùnrin, àwọn kò sí tá lè ṣe sí. A ní kápá láti lè dá ara wa, ká ní kápá láti lè dá ẹ̀dá kankan bó ṣe lè kó mọ́. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ní wa huwa alladhi yabda'ul khalqa. Ọlọ́run lóhun lòun pinlẹ̀ dídá èèyàn, òun lòun pinlẹ̀ dídá àwọn èèyàn. Thumma yu'iduhu, òun náà lòun ó tún jí àwọn èèyàn padà. Wa huwa al-azizul hakim, òun Ọlọ́run ọba yìí al-aziz, ọba lágbára ni, ó lè ṣe, ó ní kápá lórí gbogbo ọmọ èdè ènìyàn. Al-hakim, ọba tó sì mọ ètò tó tọ́ tí máa ń gbé nǹkan síbi tó yẹ kó gbé sí ni. Ìtọ́lọ̀ ń bá ṣe, àìbéèrè wípé báwo ló ṣe ṣe. Tó bá ṣe bí hikmatin, ó ṣe pẹ̀lú ìmọ̀ rẹ̀. Mímọ̀ tí wà tí ó bá ti ẹ̀ débẹ̀, ìmọ̀ Ọlọ́run bá ọ̀rọ̀ kìníkà rẹ̀. Ayàtà mọ́ wá nígbẹ̀yìn, ọlọ́ba Allah subhanahu wa ta'ala ní ya ayyuhan nas, Ọlọ́run ní gbogbo ẹ̀yin ọmọ ẹ̀dẹ́ ènìyàn, in kuntum fi raibin, Ọlọ́run ní tẹ́ bá ń ṣe iyèméjì, ẹ̀ ń doubt, ṣálìkẹ́ àmọ́ òṣèlẹ̀ ṣá, wọ́n máa bí ẹ́ ṣálìkẹ́ àmọ́ òṣèlẹ̀, àmì lè sọ. Àwọn àfáàmọ́ sọ pé yóò ṣẹlẹ̀, àbẹ́lẹ́mí ò ní kò ní ṣẹlẹ̀, àbẹ́lẹ́mí ò ní ó lè ṣẹlẹ̀, ó lè má ṣẹlẹ̀, ẹlẹ́mí kó lè ba lè rọ́nà gbà lọ. Tó máa bí ṣálìkẹ́ àmọ́ òṣèlẹ̀ á ní ẹ́ a máa ń gbọ́, tó máa ń sọ pé yóò ṣẹlẹ̀, àwọn ò mọ̀ o. Subhanallah. Yóò sì pẹ̀rẹ̀ ní mùsùlùmí. Ọlọ́ni yá ayyuhan nasu in kuntum fi raibin min al-ba'th. Ọlọ́ni tẹ́ bá ń ṣe iyèméjì min al-ba'th, lórí ìgbédìde, ká dá yín padà. Ọlọ́ni fa inna khalaqnakum min turabin. Ọlọ́ni dájúdájú àwa la dá yín min turabin, a dá yín látara yẹ̀pẹ̀ nínú àbáláwa Adam alayhi salam. Thumma min nutfatin, bákanáà àtúnwá dá yín, yìí ní pípàtà ti dá Ádámù látara yẹ̀pẹ̀, gbogbo àrọmọdọ́mọ Ádámù pátá a dá yín min nutfa, min nutfa, látara omi lọ́gbọ́lọ́gbọ́. Thumma min alaqatin, àtúnwá dá yín látara nutfa, a dá yín látara ẹ̀jẹ̀ dídì, ẹ̀jẹ̀ kíkí. Thumma min mudgha mukhallaqa, thumma min alaqatin, thumma min mudghatin mukhallaqa. Lẹ́yìn náà látara ẹ̀jẹ̀ kíkí àwa dá yín ẹ̀rí mukhallaqa, abẹ̀sí ní yọ pàtí ara jáde. Nínú sura yìí, nínú ayà nínú Suratul Hajj, Quran chapter 22, Ọlọ́run ní faminkum man yutawaffa. Allahu Akbar. Ọlọ́run bá nígbà tá dá yín nípele ìpele ìpele yìí, ń bẹ nínú yín tó dá sí pé mudghatin mukhallaqa wa ghayr mukhallaqa. Àwọn míì a ní part, àwọn míì sì ní part. Oríran ọmọ làwọn èèyàn bí. Ẹnìkan kọlù mi níjó ní, ìyàwó ẹ̀ ti wà ní 6 months. Wọ́n ń béèrè wípé ah, àwọn lè ṣe scan ni. Wọ́n wá jẹ́ kó yé pé ìyàwó ń complain pain. Wọ́n jẹ́ kó yé àwọn wípé ọmọ tó wà nínú ikùn ìyàwó rẹ̀ yóò kò légungun lórí. Subhanallah. 6 months ó lọ́pọlọ àmọ́ kò ní légungun. Bákanáà yóò ní ojú ṣùgbójú kan ni. Bákanáà ìka rẹ̀ ó máa lẹ̀pọ̀ tọwọ́ àti tẹsẹ̀. Gbàtán sọ léyìí, àwọn wá lọ sí General Hospital. The same thing náà sọ General Hospital.
Wọ́n ni wọ́n lọ sí island maternity pé ibẹ̀ lòun lọ báyìí, pé wọ́n ní káwọn tún lọ rí àwọn dókítọ̀, pé gbogbo dókítọ̀ gan yarí pé ah, eléyìí àwọn ọmọ ń gbọ́ ni, àwọn ọmọ ń ka ni, àwọn ò tí ì rí kan bí bẹ́ẹ̀, kan bí rọmọ bẹ́ẹ̀. Gbẹ́yìngbẹ́yìn padà kọ̀kúlù pé bẹ́ẹ̀ ni bó ṣe rí náà nìyí. Ṣùgbọ́n ẹni yìí ó jẹ́ mùsùlùmí tó gbẹ́sìn yìí, ó wá kọlù wípé ah, option méjì náà fóun. Àkọ́kọ́, ṣé òun ó bí bẹ́ẹ̀? Tó ń bá lè bí bẹ́ẹ̀, kò sí nǹkan, dó ìyàwó mọ́ ní pain títí tó fi bí, àbí káwọn terminate ẹ̀. Ó wá kọlù àwọn ṣí lálàyé fún yín pé ní tó bá ti ní ṣe pẹ̀lú ẹ̀mí, kò sẹ́ni tó ní say lórí ẹ̀ mọ́. Yálà dókítà ni, ẹni tó ní dúkìá ni, kò sẹ́ni tó ní say. Ṣùgbọ́n tí ó bá ti ní ṣe pẹ̀lẹ́mí, tó bá less sí 4 months, nọ́mbà dìtẹ́tẹ̀ léyìí, kúkú sì jẹ́ ẹ̀kan, kò sẹ́mi ń bẹ̀, tó má gbé jáde nígbà náà kò sí láìfí. Ṣùgbọ́n tó ti di 6 months, àwọn tí ń ṣe láìfẹ́, ẹnìkan ò ní kápá láti lè mẹ́mẹ́ ẹnìkankan lọ. Àwọn àfáà ti jókòó lórí àwọn issues báyìí years tó ti kọtíra lórí ẹ̀. Ṣùgbọ́n bí ta fẹ́ ló ń bẹ̀, ó náà ni wípé eléyìí náà lọ́nà ni ọlọ́nà ló ṣẹ̀dá rẹ̀, ọlọ́nà ló ṣẹ̀dá rẹ̀. Àwọn èèyàn kan lẹ́pọ̀, àwọn èèyàn kan dípọ̀, ọlọ́nà ló ṣẹ̀dá rẹ̀. So Ọlọ́run tó lè ṣe léyìí tó sì dá sí pé kó wù wá, bóòlù Ọlọ́run àti wá dá èèyàn padà sílé ayé kó lè nira fọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala. Ló dá sí pé àti ọ̀rọ̀ ẹ̀sìn ní, ọ̀rọ̀ ìjìnlẹ̀ ní, ọ̀rọ̀ sáyẹ́nsì ní, kò síbi tí yàn ti lè gbádànù wípé alkìyàmù lè ṣẹlẹ̀. Lọ́lọ́run fún aláwọn ìpele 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 yìí, èyí tí ó tó mùsùlùmí tó nígbàgbọ́, Ọlọ́run ti sọ kékeré náà ni nígbàgbọ́ nípẹ́ ó sì gbàgbọ́. Ṣùgbọ́n àwọn kan bẹ́ tó dá sí pé kò sí, wọ́n fẹ́ kíkà wọn wo ǹjẹ́ ó lè lọ bẹ́ẹ̀, how possible, how kìíní, how kìíní, how kìíní. Ọlọ́run ti mọ́rọ̀ tó náà, ó ti mọ́lá ìwá lọ nípa wọn ní Al-Qur'an, Ànábì náà ṣàlàyé nípa wọn. Yẹn ló bí ń táyà Ànábì wa Ibrahim alayhi salatu wassalam. Torí lásìkò Ànábì wa Ibrahim alayhi salam, àwọn èèyàn ìròrí wọ́n fẹ́ jọ ìròrí àwọn oní scientist, àwọn oní science, pé kí yàn proof ní tẹ́ bá ti lè proof, àìfẹ́ nígbàgbọ́ sí. Yẹn ni Namrud, ọba tó ṣẹ̀mí lásìkò Ànábì Ibrahim, tó ń sọ fánà Ibrahim pé ah, wọ́n sọ pé Ọlọ́run ọba rẹ̀ wà, èmi iṣẹ́ Ọlọ́run, èmi lọ́lọ́run. Ànábì Ibrahim iṣẹ́ Ọlọ́run wà ní ókè yá proof ẹ̀, wà ní Ọlọ́run ọba òun o, a máa yẹ alààyè, a sì máa pa òkú, a máa yẹ òkú, bẹ́ẹ̀ sì ni a sì máa sọ alààyè dòkú. Ẹ̀rì ọ̀nà ní ṣe yẹn wá ní kí ló wá lé bí yẹn, èmi náà lè ṣe. Ó bá ní kán lọ sẹ́wọ̀n, wọ́n lọ mú àwọn ẹlẹ́wọ̀n méjì wá, àwọn méjì wá dúró, wọ́n ní kán pa kan, wọ́n pa kan, ó ní orísìn, mo pa kan, mo fi eléyìí lẹ̀, eléyìí mo pa, eléyìí mo yẹ. So èmi náà máa ń yẹ alààyè, ẹ̀rọ proving náà nù, àfihàn náà nìyẹn. Ṣùgbọ́n kò bá làákàyè mu. Àmọ́ síbẹ̀síbẹ̀ ńkọ́, lọ́dọ̀ àwọn èèyàn yóò rọrọ̀ sọ, yóò rọ̀nà lọ. Sọ́dọ̀ wa Ibrahim alayhi salam wá fún ní nǹkan tó wá sí pé kò lè rí, kò lè yí padà. Ó ní Ọlọ́run wa tó ń sọ iṣẹ́, òun ní máa ń jẹ́ kóòrùn yọ níbi tó ti ń yọ, a sì máa jẹ́ kó wọ̀ níbi tó ti wọ̀, wọ́n náà ṣe bẹ́ẹ̀. Kò sáà ní òòrùn, kò ní ẹ̀wọ̀n tó lè fòrùn sí, tí ó wà mọ́rùn jáde tó wà ní ẹ̀ orí òmòmú jáde yìí ó ti yọ, ó tún dá padà sẹ́wọ̀n padà, kò sí yẹn mọ́. Ọlọ́ni fàbú ìtẹ̀lẹ́dì kàfàr, ọwọ́ ẹ̀ bá bọ́. Ṣùgbọ́n tá fẹ́ ló ń bẹ̀ ní pé Anábì Ibrahim wọ́n bèèrè pé wọ́n Ọlọ́run ọba, arni fi mọ̀ mí kayfa tuhyil mauta, báwo ni Ọlọ́run ṣe fẹ́ yí àwọn òkú? Ọlọ́run ní awalam tu'min bí, àbúrò tún nígbàgbọ́ sí mi ní ara kò rí bẹ́ẹ̀, mo nígbàgbọ́, ṣùgbọ́n kọ́kàn mo tún fẹ́ lálékún. Yìí ló dá sí pé al-iman, ìgbàgbọ́ tá rí a máa lékún, àwọn kan máa fà tí fi máa lékún. Sọ́rọ̀ Ibrahim alayhisalam, Ọlọ́run wá pa láṣẹ pé fakhudh min arba'at tayr, mú àwọn ẹyẹ, ẹyẹ mélòó? Ẹyẹ mẹ́rin, kó wá rún fasirihun, Kó wá rún wọn, kó pa wọn, kó wá rún wọn, kó rún wọn papọ̀, kó rún wọn papọ̀, kó rún gbogbo ara wọn papọ̀, kó di ẹyọ kan. Nígbàtí ẹ bá gún ọṣẹ dúdú lẹ́yìn náà, kó wá bù sọ́nà mẹ́rin, kó wá pè wọ́n pé orúkọ àwọn ẹyẹ yìí, ìkọ̀ọ̀kan ó sì mọ́ dìde wá bẹ́ẹ̀ níbi tí pàtẹ bá wà lórí igun mẹ́rẹ̀ẹ̀rin. Àná Ibrahim ṣe bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Àpẹẹrẹ nìyí tó dá sí pé Ọlọ́run Allah subhanahu wa ta'ala tó dá wa, òun náà ló ní kápá àti lè gbé wa dìde. Ẹnìkan ò lè gbé wa dìde. Gbogbo ẹni tí ò bá ti dání kó lè gbé ní dìde. Ẹni bá dání ní ó gbé ní dìde. Jésù ò lè gbé wa dìde toró nǹkan ló dá wa. Muhammadu lè gbé wa dìde toró nǹkan ló dá wa. Ẹni tí ó gbé wa dìde, òun náà lọ́lọ́run Allah subhanahu wa ta'ala. Kọlọ́bà Allah subhanahu wa ta'ala kó ṣe àlékún ọba ìtí àmúwáyì. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Wa salamu alaikum wa rahmatullah.
Alhamdulillah rabbil alamin. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tí ó ṣe lecture ní ọ̀rùn fún àwọn stars wa. Abẹ́ Ọlọ́run ọba àlejò